Ẹgbẹ́ ọmọ yẹn, ẹgbẹ́ ọ̀tọ̀ ọmọ ẹ̀ ṣépè, ẹgbẹ́ òun náà ṣépè, ẹ sọ oríṣiríṣi nǹkan sílé ayé ọmọ yìí. Tẹ bá máa lọ wo profile wọn, ẹ máa rí ibi tọ́mọ wọn ti ṣe wedding ní tó fi tó fi ṣe
Ṣe rí woman ṣe gbọ́ woman kan tó wá síbí báyìí few days ago tó wá pariwo ìyá Yétúndé, póun rí comment ìyá Yétúndé lórí Instagram lórí Amẹ̀bọ tó ń bú Wùnmí pé tó bá bí dá kó tún bọ́ta lẹ́ǹkan sí pé òun máa gbé gbogbo story ẹ̀ wá, pé ọkọ ẹ̀ náà ní kó lọ ṣe DNA fọmọ, pé ọmọ kan ọkọ ẹ̀kọ́ ló ní o, pé tó bá ti bí dá kó lọ dá sí ọ̀rọ̀ yẹn again. So ayé gbogbo wọn ò dáa.
Èbó lọ́mọ olórí burúkú kan. Ẹ ọlọ́mọ olórí burúkú kan tí mo drag ẹ á, mo dẹ̀ gbàgbé orúkọ mo ṣí ẹ o, tó ní ẹ òun ready láti sanwó fún mi. Ó máa ń pariwo one lousy, I think Adé Adé something something Adé, ẹ òun ready láti sanwó fún mi láti lọ ṣe DNA. Wọ́n á ṣe fídíò fún wọ́n á ní a ti gbọ́, àní kó má fún wa lówó fún mi lọ ṣe DNA, but ṣọ́ra àwọn ọmọ tó bí, ó dẹ̀ kọ́ ọmọ mẹ́ta, àwọn mẹ́rin ló bí, kọ́kọ́ lọ ṣe DNA fáwọn ọmọ yẹn.
Ó dà pé mo rí post ẹ̀.
Tẹ bá rí bó ṣe ń ṣépè ńgbà tó rí fídíò yẹn, wọ́n á sọ fún pé ìka ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ó lè dùn wọ́ kí wọ́n sọ fún ọmọ ọlọ́mọ pé ìwọ máa sanwó DNA. Èmi wá rọra sọ̀rọ̀ politely, ó wá sọ̀rọ̀ ẹ̀dí fàdéyé olóró, ó wá ń ṣépè. Sis, I can say it with full chest, that girl, ní gbogbo àwọn tó bí, bastard wà nínú àwọn tó bí. I know all those kind of girls. I know all those kind of girls. I can say it with full chest. Ṣẹ́rí tóbìnrin bá ti wà tó wà aggressive in nature in some things, on how they do things, and they are quick to judge other people, go and check them very well.
Because it's the same thing they do now. That's why you can easily believe other people can do.
You understand?
If you can't do a thing, wọ́n ó máa máa jiyàn ní pé kò possible.
So they can easily paint the picture.
But what you can do, you will easily believe it's true.
Ló máa ó ti yé yín because wàá máa wí pé ṣáwọn èèyàn bíi kọ́kọ́ sọ fún mi pé
Pé ṣáwọn èèyàn ń ṣe ni. You know?
bí kọ́ sọ fún mi pé ọkùnrin lè pa ìyàwó ẹ̀, ó máa wà hard fún mi láti believe.
Because you can't do it. Most of these people are wicked people.
But they love themselves now. Ó yẹ yín, màmá dúró lórí pé but they love each other now, they love each other.
That's what they can do.
But because of say dem fit do am, e dey easy for them to digest am and believe am say e fit happen.
Yes, because wọ́n lè
Ṣebí kan ló kọ́ tí ara ẹ̀ kiri yẹn tó sọ pé ìyàwó àtọmọ kò sí, àtìyàwó kò sí kankan, àtọmọ kò sí kankan, dónà lọ́tún fi ẹ́ ṣe fóyìnbó. Ọkùnrin olórí burúkú wo ló máa lọ fẹ́ òyìnbó tóyìnbó máa gba ọmọ lọ́wọ́ ẹ̀, àtọmọ o, àtòyìnbó tó fẹ́ o, wọn ò rí kankan wà in communication pẹ̀lú kankan? It shows the kind of man that you are.
The kind of man he is, of course. Ṣé ẹ ti rí lẹ́jọ́ ayé ẹ̀ ni?
Oníbàjẹ́.
There is no woman.
Oníbàjẹ́, wait. That Metomi boy is not biracial o. He's a black child o.
I know that one is not.
So does he now have another baby?
I know that one is
I mean, another child with a white woman?
They said they said They said this, the loser literally has another baby. Like they said The white woman.
With a white woman. Okay.
I think the first marriage tó ní ni white woman yẹn, but ṣé wọ́n bímọ ṣá?
So that means Move away, guys.
Yes. Some people like yesterday allegedly.
So that means truly he has three kids.
Lilibet, have you seen that Betomi guy?
Yes, now.
But I thought they said it's an South African lady or something.
No, no, it's a black Nigerian lady. She even spoke years ago. This was a very long time. If you even Google, Yes, if you Google Yomi Fabiyi's kids, I mean children, that his picture will come out with his baby, where he wrote one open letter to that your mother refused to let me see you, please.
Okay, the lady is a black Nigerian lady.
That I cry every birthday.
I don't think he has a child with a white lady o.
Ah, wait.
Ó dà pé wọn ò bímọ.
That's what I'm saying.
I don't think so.
It's just that Metomi and this Akorede.
But they said, but someone said that Yomi said he has three children.
Yesterday, yeah, that he has three kids.
Yes.
And he's out there gallivanting.
Can you imagine three children with three baby mamas?
See, they said Fran is the white woman, no children.
Three children with three baby mamas.
Children with three baby mama.
Yeah.
Ah.
And that kind of a person thinks,
That's the person that they are following.
Irresponsible man.
What's the difference between him and Josie?
Imagine.
Ah, eléyìí Yomi, before he gets to 55, he will have had like seven or eight now.
He won't even have.
Yeah, because he's still young. Ọmọ kékeré ni now.
He may not have.
The boy, ọmọ kékeré ni boy náà na, he's just Ọmọ kékeré kò ṣàgbàlagbà
Ọmọ kékeré ni now, just 42.
I know, but my point, when women are crazy like that, they you
now. Olórí ẹ̀
Ah, what are you saying?
see a woman that will get pregnant
Let me tell you, even with the way we are talking now, you do you know whether he will have been getting down with some of
Wọ́n pè Yomi jù mí lọ gan tẹ́lẹ̀ ni.
Lilibet,
these ladies?
Yeah.
You don't know that what's this lady?
Ọmọ Success, ó ti lóyún fún kinní lọ́wọ́ báyẹ̀ ẹ̀ mọ́ ni. Ó ti lóyún.
Because àárí o.
She's in her second trimester.
Ah, ó ti lóyún fún Ẹ ṣe mọ̀ pé àrímọ́ ó ti lóyún ni.
She's in her second trimester.
Ẹ gbà bẹ́ẹ̀, ó ti lóyún.
Her first trimester.
No, but ọmọ kékeré ni Yomi na, he's just 42. So with the way he's going and he's still going to be sexually active.
42.
So apparently he's still going to be
That guy is 42.
42 ní nà bó ṣe rí rádaràda.
Oh my God.
Àwọn Fẹ́mi Adébáyọ̀ gọ́tọ̀ jùlọ, ẹ wò àwọn yẹn gan ìfáìn jùlọ.
Very disgusting looking human being.
Ẹ kì í
And he's so full of himself. Before the only achievement he has ever achieved in his life is "I'm an actor." He's always saying, he will say it like 100 times in a day.
And he be shouting about when he was in America.
"I'm an actor. I'm an actor. I'm an activist. I'm an actor."
When instead, ṣé Nebraska ló máa fi ń dẹnu? When I was in Nebraska,
An actor and an activist.
I'm an actor and an activist and an
Nebraska, Nebraska ló máa fi ń dẹnu now. When they now came to meet me, wọ́n ló máa sanwó hotel mi, wọ́n ló máa sanwó hotel mi.
That's his whole achievement.
Ìgbà tó wá yá, ya ọ̀gbẹ́ni, calm down, calm down. Ìgbà táwa yín dàgbà, àwọn ìlú yẹn ló máa fi ń punish àwa. Àgbọ̀ you go and meet your aunty in kìnnìkan kìnnìkan. You go, "I'm not going o." Gbogbo ìgbé ariwo ẹ tó pa òṣì káàkiri. Tí Amẹ́ríkà bá dùn fún ẹ, ò ní sá padà wá sí Nàìjíríà. Àwọn tá abroad dùn fún lọ́wọ́ and bed, they are paying bills consistently. They are not worried, and anytime they come to Lagos, ah, ṣe mọ when Visiting came to Nigeria, my apartment is one of the most expensive apartment ní Surulere ní Visiting lọ dé sí. When I say one of the most expensive apartments, if you know how much they pay per night in that apartment, one of the most expensive and biggest apartments in Surulere, that's where. So if life is popping for this guy, oh, ní sáko abroad, because abroad is expensive, and that is why I always respect people staying in that place, because you are paying rent monthly. Olóná olóná máa sanwó wọn bí ìyá ẹ̀ rè o gbọ́dọ̀ wà on insurance. Everything is expensive over there. So ìwọ tó ń sá wálé, tó ń gẹ́gẹ́ tó bá ti ṣe bàràǹdẹ́ lọ, tó lọ sí tó gbowó tó pé kọ̀lẹ̀ out pé náà fi 80K tó sáré sanwó flight, bóyá ó fẹ́ kí pálí bàjẹ́ mọ́ ẹ lọ́wọ́, wà tún sá padà sí Nàìjíríà. No be you go dey.
Ẹ̀rí tó Ẹ̀rí tó ń ṣe show, èló ní, how many dollars ló wà nínú carton tó gbé dání yẹn? Very useless person. Ẹ wo gbogbo dọ́là tó ń torí ẹ̀ jó tó ń jó, gbogbo dọ́là yóò wọ $20.
Níbo?
Ah, orí mi má ba yọ̀ mí jẹ́.
Ṣùgbọ́n àwọn ọ̀dẹ́ lọ́ máa rí one dollar ló máa lówó pọ̀.
Ta ló fún Yomi dọ́là?
Ah, ẹ lọ, ó wà lórí page ẹ, wọ́n ń dán lówó, ó wá gbé carton dání, ó gbé carton dání. Ah, mo ò rí irú ẹ̀ rí.
Ọ̀nà ní one dollar.
$1, dọ́là yẹn ò pé 20. Ṣé ó tẹ̀ tí wá yẹ kó má ní tìjú kó tún gbé sórí page ẹ̀? Disgrace.
Nǹkan ẹ̀kọ́ tí mo fi ṣe láyé mi.
Virus ti wọlé, Virus ti wọlé o.
Ẹ wò ó, dàgbà máa ignore virus yẹn. Ọ̀rọ̀ virus yẹn ti wá sún wa báyìí.
Which one is virus? How do you
Don't just click on it. Wọ́n tó bá ti click on it, wọ́n máa gbé page yẹn lọ o.
Èwo ni báwo lẹ máa mọ nǹkan tó ń jẹ́ virus?
Ó máa sọ pé kinní kan ní.
Check my sex video tape. Ìta ló fẹ́ wo sex video tape.
Oh, okay, all those kind of stuff. Oh, okay. Àwọn wèrè. Àwọn kò lọ sọ́dọ̀ àwọn tó ń ṣe camera down.
Wọ́n fẹ́ hack account yẹn ni, kò ní dá fún wọn.
Ah, love me, love me, my sis, I dey jàre ọmọ ìyá mi. Kí ló ń ṣẹlẹ̀, sister mi? So the whole thing, I just pray, ẹ ṣàjẹ ẹ wò kíní, this thing is an eye opener for all of us, 'cause ah, me, I am learning a lot on this movement. I'm learning a lot every day, every day about how to ah, I am just learning a lot on how to be a better person, 'cause I won't lie to you, eh, tí n bá gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ńgbà mí, bóyá máa wá tó máa sọ nǹkan lénìí, tó máa lọ́la tó máa sọ nǹkan míì. Ẹ wò sis, there is in this life, there is nothing like you learning to have your privacy and big up come.
Of course, you should minimize your circle.
I swear it's very key. It's very key. Just minimize your circle. Who are very important gone. Who are very important. And
Like me, I will say I'm not learning. No, I learn, but all these things, I don't record. I don't have many friends. I talk to so many people, but I don't have friends. I don't. So you cannot even hold me down on anything. I don't have friends.
Ah, like, It's just crazy. Àwọn ẹlòmíì wọn ò ní gògògóńgò tán fọ̀rọ̀ pamọ́ sí. Àwọn ẹlòmíì
But I greet so many people. I don't.
Àwọn ẹlòmíì kàn dúró de pé kí nǹkan ṣẹlẹ̀ kẹjà kó wá di yánpọnyánrin and all those things. Ẹlòmíì ò ní wọlá àtijọ́ ṣe pé àìní àtẹni yìí àdèlájọṣe. Everybody ọgbọ́n kan ṣe kínní Perkins á tó wá tún Yomi, ẹ̀yin máa wò, Perkins ló máa kọ́kọ́ tún ẹ̀ ìyẹn.
Kò ló ọmọ tí wọn kọ́ ni nǹkan tó máa ń yà mí lẹ́nu, tó máa ń yà mí lẹ́nu nípa
Everybody's just talking about this Pekin, so I'm waiting. I'm waiting patient.
You see, the only way tí kò fi ní ṣe ni pé tí kò bá ṣe, kò fẹ́, ó fẹ́ disappoint wa ni, kò fẹ́ kọ́rọ̀ wá ṣe mú un lára ni.
Gbogbo go, silence is gold. I know something was wrong that day. Yomi kept on saying silence is gold. Silence is golden.
Ẹ máa wo, òun ló máa tó wá síta.
Silence is. Oh, okay.
Á kàn sọ pé ẹ wọ́n gbà wọn lọ síbi kan, wọ́n fáwọn lóúnjẹ, wọ́n fáwọn olówó ẹ̀wà àrífà.
Why tí kò tiẹ̀ ní ṣẹlẹ̀? Ẹ wá Arífá. Ẹ wá Arífá.
Tí kò bá petition Àrífà, a ní kò ṣe pé petition Àrífà ni.
After how many how many months wá wá gbé rìkọ́dì ìjà jáde.
A ní kò ṣe pé Yomi petition Àrífà ṣe irú ọjọ́ yẹn, Àrífà máa drag ẹ̀ ìtorí ẹ̀. Ó tún dá nígbà míì tọmọ bá ń dàgbà, ó lè máa gbé ní trenches o pé kínní, but máa kọ́ ọmọ ẹ láwọn kankan tí wọ́n fi nílé intimidate.
Tó sharp.
Intimidation ló fi fọ́ fún Yomi náà. Ó ti rò pé ṣé tó máa lọ tòun mọ́lé ni, ṣóun tóun lọ ló bí oṣù kan, ṣó tún máa lọ tòun mọ́lé ni, ta ló máa gbà òun lẹ̀?
Nǹkan tó ṣe ni ó yà sáré lọ bẹ̀bẹ̀. The same thing African TV now.
Ó ti yé yín. Ó ti yé yín.
Ó intimidate wọn pa, ó dẹ̀ mọ̀ pé and he knows he's telling lies.
But ṣé wọ́n fẹ́ pé ó ti mọ̀ pé tó bá yẹ pé ẹni tó
Ìwà náà mú ìwà tó wà lamẹ́ríkà gan bẹ̀bẹ̀.
Ó ti yé yín.
Bẹ́ẹ̀ ni gbogbo wọn bẹ̀bẹ̀ ni just because of the fact pé ó kàn lè sáré kọ petition.
Wọ́n ti wá ní
Ó dẹ̀ ráyè tí ó dúró.
So what Ẹ mọ reason táwọn Amẹ́ríkà, ẹ mọ reason táwọn ta Amẹ́ríkà fi bẹ̀bẹ̀ Yomi?
Àwọn ilé
Ẹ̀yin lẹ̀ follow game Yomi. Mo fẹ́ béèrè question kan: kí ló fà á tí Yomi fi lo picture ìgbà tó ń fún ní certificate sí background? Intimidation ni gbogbo àwọn nǹkan tẹ̀.
Intimidation ni. Ẹ̀mẹ́wàá ló sọ pé òun ambassador.
Ó ti yé yín. Ó ti yé yín. Wọ́n ní kan náà ọlọ́pàá yẹn, ìkan náà ọlọ́pàá yẹn ní láti máa sọ pé ẹ he has an award in abroad, kìíní kan kìíní kan.
Ambassador kìíní.
All these awards, award is the most easiest thing you can get in any community.
You can get anywhere now. That was that was the sitting room ni
Any community.
Award
mi ni.
It's any humanitarian award is
Walmart. Wọ́n tà Walmart tó máa lọ rà ní $20 àbí tí ò yìí tí ò tó twenty dollars gan wà.
Anybody can even award you. Depends on what you do.
Even ó wà ní dollar store gan tí wàá rà $1, $2.
Let me tell you, bí mo bí mi ṣe ń Ẹ jẹ́ sọ bí mo ṣe ń ṣe MC yìí, most of àwọn tí bá lọ ṣe MC fún, tí bá lọ ṣe corporate MC, wọ́n máa fún mi láward, so forget it, I'll put it there.
I still have my Guinness World Record medal.
I have so many awards tí nínú sitting room mi.
My Guinness World Record medal is still in my house as I speak.
Wọ́n máa ń fúnyàn tó bá lọ tó bá ṣe MC.
I have never spoken about it. I have never spoken about it.
Gẹ̀rà.
My Guinness World Record medal is still in my house. I have never spoken about it to anyone. But ẹni tó bá lọ sí page mi, old page mi, ó máa rí níbi tí mo you go see everything there. It's all those things to me, they are not big because anyone can wake up today and decide to want to do something and all. Ṣé award tó fún, ṣé yẹn make any US citizen? Community tó humanitarian award is anything.
Ṣó make any US citizen?
I can't even count how many times they send me
Nǹkan tó ṣe nǹkan tó ṣe pé ó lè dé point of entry kan reject ẹ̀.
All those things doesn't mean shit. They don't mean shit. They'll tell you all these things don't mean
Kọ́ bá bí òun kọ́ bá bí òun rè kó lọ sí Amẹ́ríkà, kó má ní ibi tó fẹ́ dé sí, kó béèrè lọ́wọ́ ẹ̀ pé bo ló fẹ́ dé sí, kó má ládírẹ́sì.
All these things don't mean shit to them. Ṣáwọn tẹ́ pé citizen wọn gangan sef gan, tó bá dé port of entry, wọ́n fún wọn problem.
Wọ́n scrutinize wọn.
Wọ́n scrutinize wọn. Á jẹ́ pé wọ́n dúdú láti Tí tí ò pé.
Ìwọ rádaràda. Even gan pẹ̀lú ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín sí, pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe yìí gan, tó bá rí àwọn bàbá petition, Yomi lè má lè wọ US mọ́.
Ah, even Even community tó fún láwọ̀ gan, they can deny him.
Because tó bá fẹ́ gba visa US, yeah, kò ní bàjẹ́, tó bá fẹ́ gba visa US ní ibi báyìí, wọ́n máa ní pé kó fún àwọn ní social media kìíní handles ẹ̀, wọ́n máa ní kó fún wọn.
Because Ọ̀tẹ̀ nísìnyí gan ti advance. I think they have a, yeah, ẹ mọ̀ pé last 2 years lọ implement kìíní yẹn that your social media your social media handle must be
Donald Trump yarí gan ó ra
Ok.
part of it.
Ẹ jẹ́ tún já yín tán. Mo fẹ́ mú ọmọ mi lọ sí Amẹ́ríkà ní November tí mo lọ. Citizen bíbá yìí ni. Normally citizen form kan ló yẹ kó gbà, ESTA ló yẹ kí ọmọ mi gbà. Mo ti ra ticket pé ah, ọmọ citizen ni. Ẹ jọ, ìgbà tí mo ṣe ESTA yẹn, máa ṣe tó six times, wọ́n deny ọmọ mi. Mo tún wá lọ sí American Embassy pé àbí ṣé ẹ̀ ń wá mi ni? Wọ́n ní no, pé àwọn tí ń ṣe pé ah, anybody làwọn lè pick randomly. Wọ́n jẹ́ kí ọmọ yẹn lọ o. Owó ticket mi yẹn ó jóná. Wọ́n ní kó lọ gba visa. Mo ní àá, kí French citizen gba visa? Wọ́n ní kó lọ gbà á. Ọmọ 17 years. Mo láti ṣe, mo tẹ̀ wá ṣé bóyá ó kù tẹ̀ bá lè bá trip.
Amẹ́ríkà ya wèrè gan, wọn kí ẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ìyá ẹ̀
Mo àní mo sáré sáré ṣe, mo sáré book appointment fún pé bóyá ó lè bá mi appointment. Mo rà appointment, mo láti fi trip yẹn lẹ̀. Mo dé ìgbà tí màá ṣe appointment fún sí, ó ṣẹ̀ṣẹ̀ di August.
Ẹ lè imagine, French citizen. Mo tún gbé pálí ẹ̀ lọ pé ṣé ẹ rí pálí? So ká máa sọ ọ̀pọ̀ jàtijàti.
Bẹ́ẹ̀ fáwọn ará UK ṣá.
Yankee tó ń
Mo èmi dẹ̀ mo ti book, èmi dẹ̀ ti book hotel for two pé ọmọ 17 kó má bá mi sùn yàrá. Èmi nìkan mo ń sùn two bed. Tí bá sun eléyìí lé ní máa lọ sùn mi the next day. Àwọn èèyàn kan sọ pé mi ṣe cancel mi kò ní mi tiẹ̀ lè ṣe wàhálà. So ká máa sọ ọ̀gbọ́ sórí Yomi, gbogbo nǹkan tó ṣe yìí, tó bá rí àwọn bàbá petition, kò ní wọ Amẹ́ríkà mọ́.
10 days, 10 hours, 10 hours àròsí boyfriend.
Ẹ́ Màámi, mo ń sun two bed ni o.
Ọlọ́run ló máa dárí jì í.
Ọlọ́run, gbogbo bí mo ṣe wà l'Atlanta last year yẹn, bẹ́ẹ̀dì méjì ni mi change.
Ẹ ṣọ́ra yín o. Mo kàn rẹ́rìn-ín sí àwọn èèyàn wò pé kí ló pa mí lẹ́rìn.
Ìgbà tí mo tún travel, tọmọ mi sọ pé mọ́mí òun fẹ́ tẹ̀lé mi, má jẹ́ gbọ́.
I mean, it's just crazy the way they are going about the thing.
Ah, ìwọ kan Ambassador man ambassador US.
Adé tún máa dé ní ẹ̀rí fíìm ẹ̀rí fíìm
Ẹ ṣáà ti mọ, ẹ ṣáà mọ plan nsìn, ẹ ti gbọ́ plan bó ṣe ń sọ̀rọ̀ nsìn, bí plan nǹkan tí wọ́n ní lọ́wọ́lọ́wọ́ pé kọ́ lọ máa threat Dàmọ́lá.
Ẹ Dàmọ́lá ló threaten sí i, Dàmọ́lá ló threaten.
Kọ́ lọ threat Dàmọ́lá, kọ́ lè arrest ẹ̀.
No, I think ẹ jẹ́ kí n sọ fún yín, gbogbo ẹ̀yin tẹ́ bá mọ petition kan bí, I think we need to do something about it. Ṣẹ́ni tó bá ti ṣorí burúkú yẹn tán, gbogbo àwọn international kìíní ẹ̀yẹn, kéèyàn kọ petition bá yí ẹ̀jẹ̀. Ṣebí wọ́n ṣe fún èèyàn kan, mo fẹ́ dárúkọ ẹ̀ bí torí tí bá ti dárúkọ ẹ̀, kó lè wọlé, kó lè wọ UK.
Yeah, that one is starting. That one is
UK ẹnu ọ̀nà ló ti dá padà. Kí ló nǹkan tá máa ṣe fún Yomi nìyẹn, because his own is too much. Tóun bá believe pé òkè òun ni king of king, TikTok, okay, now wàá wá reality gangan, wàá wá jẹ ìyá ẹ̀. Yomi, if I can write petition, I will write it against you. Màá write ẹ̀ sí American Embassy tó fún ẹ ní ambassador yẹn. Màá wò ó ẹnu ọ̀nà lọ́ máa ti dá ẹ padà.
One April. Ẹ ṣáà ń kọ́, let's deal with Yomi Fabiyi. Báwo la yẹ fẹ́ ṣe o? Ṣe ní suggestion fún wa?
Ah, ní o, okay, ọ̀rẹ́ sísá tèmi jáde pre.
No. Comment section ni mo ṣe ní suggestion fún wa.
Wait, wait.
Bóyá ó níbẹ̀ ṣe lè jẹ́ ká ṣe táwọn ò tí ì mọ̀. Ìyá àtẹ bá ní opinion or
Petition
Wait, what's he Wait, what is he
suggestion.
It's simple.
What's he threatening Damola for again?
Níbo ló ti ń jíbọ̀ láàárọ̀ òun?
Eh?
No, kó wá kó ọmọ nǹkan tó no what he's trying to do is that
Kò ní bàjẹ́ mi.
Simple ìṣù ara ẹ̀.
ó lè get àwọn kọ́ tó bá
No, mo tiẹ̀ fẹ́ gbọ́ ni, ẹ mọ̀ pé a máa ń pé gbọ́, a máa ń
Wait, wait, please, please.
All his activities.
VC10, what are you saying?
Let me tell you, if he doesn't, if Yomi doesn't have a visa now, all his activities on social media, ayé ẹ̀ máa bàjẹ́ torí kò sí ni wọ́n máa béèrè, Amẹ́ríkà máa béèrè pé àwọn social media handles ẹ̀, wọ́n máa ní kó kọ gbogbo ẹ̀, Facebook, kìnìkan kìnìkan.
Petition American Embassy.
So
Yatunde, please wait. What VC10, what did you say, ma?
Àní bíi pé kọ́ àríyá kọ́ wá ó ń sọ pé bọ̀bọ́ ìfẹ́ ó ti pé wọn ò rí pé ó ti ń sá kiri Dàmọ́lá.
But is it daft? This Mohbad's case is the same with Damola's case.
Bí kọ́ lọ rí arrest fún wa lọ́kọ́
Mohbad's case is with the judiciary. Damola's case is with the judiciary. So what are you calling police for again?
Torí scope tó fẹ́ lò, torí scope tó fẹ́ lò ni pé kò fẹ́ kọ́ béèrè owó, gbogbo owó tó ti gbà lọ́wọ́ ẹ̀, nǹkan tó ń ṣe gangan nìyẹn.
Ẹ ó ṣàwọn oríṣiríṣi
Ó sọ bó ṣe ń rẹ́jọ́ rò látijọ́ yìí, kò fẹ́ kọ́ query ẹ̀ lórí ọ̀rọ̀ owó tó ti gbà. Àwọn kan wà nígbà yẹn
Yeah, because yesterday, he was saying, mo ti náwó fún kinní kan, mo ti fowó ṣe kinní kan, if you want me to do something, I need funds. Ọlọ́run má jẹ́ nílé ayé mi, Ọlọ́run má jẹ́ kí rẹ̀ tún ṣẹlẹ̀ sí mi mọ́, kí n máa bá ṣẹ̀ṣẹ̀ máa béèrè owó. Like, he indirectly soliciting for funds that they should just be contributing.
And You know the funniest part of the whole thing is he knows how to shoot himself at the leg, but people don't pay attention to it. There was a time he said, ládùúgbò owó tóun fáwọn detectives pé kó lọ wá Dàmọ́lá. Later he now said, bóun ṣe wà yìí, òun ò lè máa ṣe nǹkan kan, kóun máa fún ọlọ́pàá lówó bí àwọn tí Wùnmí ṣe ń ṣe.
Àwa ò fọlọ́pàá lówó o.
Pé it's just Meanwhile, ìwọ fún ara ẹ fẹnu ara ẹ sọ pé ó fáwọn detectives lówó pé kó máa wá Dàmọ́lá káàkiri. Now I kept asking this question.
Báwo ló ṣe máa ní kí detective wá Dàmọ́lá? Ṣé Dàmọ́lá sọnù ni?
Ṣé you understand? Ara nǹkan tá à ń sọ náà nìyẹn pé tó bá yẹ pé ọmọ tí wọ́n kọ́
Ó já nǹkan tí mo fẹ́ ah
Ẹ jọ̀ọ́, jẹ́ kí n drop yín, president, máa gbé yín padà, ṣẹ́gbọ́.
ó máa padà sí
Ó dà pé ẹ máa gbé yín padà.
The same thing tẹ fẹ́ sọ ilé mi náà fẹ́ sọ pé Ọlọ́run jẹ́ ká bí ọmọ tó já.
ó máa Ó yẹ kó padà sí police station tó ti
Mo mo já mo já dànù, mo já mo ti já jù.
Ní police station tó ti investigate.
Ó lè gbá mi.
Oníbàjẹ́, we can't hear you.
Oh sorry, hold on, hold on, máa mo ń bọ̀.
Oh, voice yẹn kàn déédéé lọlẹ̀ ni.
Yeah, maybe he had a call.
Ẹ káàárọ̀ gbogbo ilé o.
My mommy, morning, ma.
Oh,
Good morning.
Mommy.
Let's go back to spendings matter. Let's leave this Yomi's matter. Yomi is a nobody. It's nothing.
Yomi is a non-entity. Is it when I want to ganu sí ọ̀rọ̀ Yomi, because me na èpè Yomi go dey collect for my mouth.
Fine.
Ẹ jẹ́ kó ga ẹ ganu sí o.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ bèrè kankan.
Take off Yomi's own
Kí ni
Lilibet.
Ẹni sì mo fẹ́ bèrè something. Inú kíní tẹ̀ ṣe tó list gbogbo orúkọ àwọn tó ń bully Wùnmí nínú kíní yẹn? Tọ́níkà everybody sign yẹn. Is Yomi's name there?
Ah, ṣé list kankan wà ní mi? I'm not aware of any list.
Tọ́níkà everybody, tọ́níkà everybody lọ sign that.
PC10 is there.
No, it was just a general petition.
No. They listed names. His name is there. Josie's there?
Who else name is there?
Muyiwa, I believe. Yeah, but his name is there.
Yomi Fabiyi àbí?
Buki Jesse Comfy. I think so. I can't remember. It's there. Yeah, no, Yomi's name is there.
That kíní kan can be used against him.
I think that petition, that kind of petition should go to American Embassy.
That petition can be used against him in American embassy. It can be used against him.
Yes, because American Embassy, they take all those things very, very strictly.
Because gbogbo worldwide ló ní
Oh.
Yeah, they do. It's need time till like 10, 15 people tán bá kọ lẹ́tà sí wọn about the same person.
Even UK, wọn ò ní jẹ́ ó wọlé.
The most Wọn ní jẹ́ kó wọlé because we want to see why.
Wọn ò ní jẹ́ kó wọlé.
The most tó máa ṣe ni pé ó máa
So we should do that for him. Kò jù yẹn lọ. Ṣé bóun náà bà tèèyàn jẹ́?
Ah, ah. Tó bá fẹ́ renew, ó máa disable social media handle ẹ̀ so that wọn ò ní rí nǹkan tó máa ṣe nìyẹn.
Ẹ àwa náà máa ti kó gbogbo activities ẹ̀ náà, a máa send ẹ̀ sí wọn pẹ̀lú fídíò ni.
Because Yeah, wọ́n dẹ̀ máa gba interpreter because
That's what I'm gonna do. Wo Yomi, wo mi dáadáa, mo wà lórí matter ẹ̀, I will do that.
Ah, ṣèbá wọn ti parí justice táwọn bá
Ẹ̀hẹ́, ṣe bó fẹ́ fi justice yẹn, o fẹ́ fi justice
Ahẹ́.
Ìyá wọn máa wá bẹ̀rẹ̀.
O fẹ́ fi coins, o fẹ́ fi ba career rẹ̀ jẹ́ ni, a máa help ẹ.
So so Nǹkan tí mò ń sọ lọ, nǹkan tí mò ń sọ, ẹ wo Dàmọ́lá yẹn, ó yẹ kí Dàmọ́lá padà.
Ó máa bàjẹ́.
Mo sọ fún sister Tèmi náà, ó yẹ kó padà sí police station tó ti investigate ọ̀rọ̀, police station tó ti drop statement pé ah, òun lòun Báyọ̀mí sọ̀rọ̀ ìgbà kan àwo kan, kó padà lọ sí same police station yẹn, kó lọ bá IPO tó handle case yẹn wípé Yomi tún fi àwọn ọlọ́pàá wá òun kiri lórí pé ọ̀rọ̀ yìí wà ní court àṣemọ́ bọ̀, torí pé olórí burúkú ni Dàmọ́lá fúnra ara ẹ̀ ló ṣe larí mọ́ gbogbo kiri, because wọ́n ní Yomi ló gba lọ́ọ̀yà fún, wọ́n ní Yomi ló gba lọ́ọ̀yà fún. So in this kind of situation, normal.
No, mi rò bẹ́ẹ̀, mi rò bẹ́ẹ̀.
I don't think so.
No, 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 I don't think so.
So please let's be careful with the info we spread. It's not.
No, that was what I had o, alleged, that was what I had.
No, we've they've debunked it here now.
Debunked is a lie. No.
Even Pythagoras said it.
So now he's supposed to go back to his lawyer and complain about this thing. Go with his lawyer to the police station to explain to them that ah, Yomi is using detectives to be chasing him up and down. This is that and all, because Yomi have no right, because this is pure intimidation. What he's doing is pure intimidation, because the reality about it is this: tó bá pẹ́ tòótọ́ ni Yomi sọ pé òun fi detective wá, tó bá arrest ọmọ yẹn, ó máa lọ intimidate ọmọ yẹn kọ́mọ yẹn sọ nǹkan tí kò mọ̀ ni.
Kó tó bá wù kó lọ sọ nǹkan tí ò
Because because I don't know why it is a must for the whole thing to fit into Yomi's narrative. Why it is a necessity.
No, do you think detective will jump on something that is in the court, please? Why do you think Yomi could not bring Damola to Zone 2? Why?
Exactly.
Because it's in the judiciary now.
Exactly. But he kept making claim that the boy has been running up and down. He has left his house and
Running where? Running where? She is that not how they said?
Yeah, it's because that boy is not answering him.
Hold on. Is that not how they said the nurse was running? The nurse has disappeared though. Meanwhile, the nurse goes to the station every Tuesday or Wednesday. So let him just continue fooling his Josie team now. Who cares? He needs to give them lamba so they can pay as usual.
He's really good at that thing. Ó mọ kíní yẹn ṣe gan-an. Ah, Ọlọ́run sílẹ̀.
Yeah, it's because those ones are so dumb now. So
When it was time for the court to see the nurse, she did not appear at Yaba Magistrate. Now that they've given her order to come to the inquest, won't she be there on the 14th?
Àbí now.
When the government wants you, they know how to get you.
Àbí
All that one that Yomi was coming out to scream, "Wumi, there's a warrant of arrest against you, blah, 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 blah." You can't see Wumi didn't answer. And the police too did not answer him because nothing like that. If they want Wumi today, they know how to get her. You are not the one that will teach them how to do their job. You will pay, pay, pay. Yeah, the police needs funds now. Everybody wants to feel merry. And if you've got that money to waste, you give it to the police. They chop your money and they won't do shit.
How about that? How about that?
Bí bó ṣe ń waste owó dànù báyìí.
Ẹ mọ̀ pé arọ́ lè wèrè pa, ó lè má fẹ́ anybody kọ́bọ̀ bò wá. Nítorí pé kóun provide àwọn ọlọ́pàá tó fún mi.
Petition yẹn, African TV ní.
Yomi tó láhùn bí kí.
Unfortunately, àwọn àlọ́ fọlá.
Olè, olè, ọ̀lẹ at 42, máa la ẹpọ̀n délẹ̀, ó ṣe bí ẹni tó tó mọ mi ẹyin ọrọ́.
Christian ẹ̀ sọ kankan. Christian sọ kankan.
African TV ló lò láti ṣe gbogbo petition yẹn nígbà yẹn. Petition ló lò African TV àti Yomi ladies lò. Ọ̀pọ̀ ilé ìfọ̀yìnmọ̀ àti African TV fall out. Ó ti yé yìí. Yomi ló wá lò lọ́wọ́lọ́wọ́ spy ìgbà tí wọ́n rí pé African TV ò ní registered foundation. But by the long run, if you see his own is ongoing, ó máa tó wà active because he only had need 90 days for it to be active. Yomi ní títí ẹ̀, Yomi ready láti activate títí ẹ̀, ó kàn fẹ́ máa gbowó lọ gbowó lọ ní tiẹ̀ ni, ó lè criminal. Ó ti yé yín. Because ó ti deactivate for long, maybe he has to do so many things to reactivate it back.
Tó bá fẹ́ reactivate ẹ̀, ó máa ní láti ṣe state tax summary fún.
Ẹ̀hẹ́n, nǹkan tí ò dẹ̀ fẹ́ ṣe nìyẹn torí ẹ mọ̀ pé
Ọ̀dọ̀ fẹ́ ṣe yẹn, gbogbo owó tó ti gbà, wọ́n máa sọ, okay, àwọn iṣẹ́ wo ló ṣe é sí? If you're saying you are NGO and you're collecting funds from people, what are the jobs you've done? What
Because we notice pé
Doesn't have any
He doesn't have anything.
Wọ́n rántí pé African TV lọ change orúkọ, ó change ọ̀kẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní kò fi Mohbad tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìgbà tó yá ló lọ yọ Mohbad kúrò ńbẹ̀, change the name of his torí Papa sọ pé kò gbọdọ̀ lo Mohbad, ó yà lọ yọ.
Yeah, because tó bá lo Mohbad, that means just for Mohbad. So òun kẹ̀rí ó rẹ̀ pé òun fẹ́ máa ṣe káàkiri. Èyí tó tún lọ ṣe yìí náà, ó tún tẹ́ bọ̀ ńbẹ̀ náà.
African TV orí
Bad luck ló tẹ̀lé African TV, wọn àti ilé tèrè wọ́n ti ní Àwọn alámúbọ́, exactly, iṣẹ́ ibi tán ti ṣe náà ni wọ́n máa
Alámùbọ́. Ó tún ti ń jà lánàá báyìí.
Ṣé èwo nu?
Ẹ nà òun àtàwọn kan tún ti ń jà lórí ìbámiṣe.
Wọ́n máa jà kú ni. Ṣèbí àwọn yẹn náà fẹ́ kán máa dáwó fún wọn. Ìgbà tán ti rí bọ́n ṣe ń dáwó fún àwọn family Mohbad, wọ́n ń gbọ́ mí.
Àwọn náà fẹ́ ganu sí.
Wọ́n fẹ́ ganu. Wọ́n ti wá sọ Wọ́n sọ òkú ọmọ kékeré, wọ́n ti sọ di business enterprise.
Àwọn olùganu sí.
But ṣé mo pé kí ni ìbá mi ṣe àná ẹ mọ how many years ọmọ yẹn ti kú? Àyè mọ̀
Ẹ ẹ now, like 3 years ago.
àná fún BRT yẹn judgement àná kọ́ ni.
Exactly, so kí náà wá ń wá owó fún?
Torí báyẹn ṣe tí Mohbad yẹn ṣe, ó dàbí pé kán fún wọn ní judgement ní immediately immediately. How many years ni
Ẹ bá sọ kí mi
Oníbàjẹ́, oníbàjẹ́, mute.
Mo fẹ́ gbé Dayọ̀ lọ sí
Oníbàjẹ́, mute. So I see Tarafin Africa TV. Ẹ mọ̀ pé ó ti gọ́ọ̀mẹ̀ntì compensation tó bá fún wọn, ó dẹ̀ ti lọ sign document pẹ̀lú wọn. Bẹ́ẹ̀ 37 tí wọ́n ti bá wọn.
Ẹ ṣe bí jáde ti bẹ́lẹ̀ láàrin wọn.
Family yẹn fi ń jà.
Ok, ẹni sùn kí ni wọ́n
Ṣé judgement, ṣé wọ́n ti fún wọn ní judgement lánàá ni?
No, bí visit ṣe sọ́nsìn wọ́n ní wọ́n fún wọn judgement.
Judgement lánàá wà ní Punch now.
Àwọn tí wá jà lánàá o. Àwọn kan dáwó wọ́n sọ̀rọ̀
To be honest, I don't know what
Okay, wọ́n ní next court sitting is judgement.
Ẹni tó bá ní second phone ẹ Google ẹ máa rí bẹ̀
You see, I don't know what African TV is doing with this family because the government has not said they won't give her justice. Now they've set the judgment date for, is it May 7th or March?
May 2nd, yeah.
No, Exactly. So what is he doing? Trying to form justice for Bamise. The judge, the matter is in the judiciary.
Has been in court.
Did you know that
Exactly.
Has been arrested.
Lilibet, you didn't hear what he said though. He said it was because he intervened that the president, I mean the governor had to call the judge.
Na lie. Because
That what are you doing?
Na so. Na so. Na so.
Gbogbo wọn, they try to raise themselves like they are something
They
See, the thing is, they are all not doing all these things honestly.
in society.
That's why everything is messed up.
You people should go and sit down with all your NGO.
They are not genuine with what they are doing. Their intentions are not genuine. That's why they are all
Exactly. You want to collect out of the money.
Yes, now they are only helping. They are pretending to help this family. I'm talking about Bamise and Mohbad's family because they are just ripping them off.
Lilibet. Lilibet.
Yeah.
For Bamise's family, what is the need to start raising fund?
I don't know.
They said the parents
Bamise was the youngest
Wọ́n fẹ́ ra pósí ni.
the parents are they are ill. They need money for medication. And
Was Bamise the breadwinner? She wasn't. She was the youngest.
Abi, oh, was she the bread?
She was the youngest.
A child.
She was an apprentice.
I don't know. I can't get this.
It's because they've seen the way they did justice for Mohbad now. How millions, millions have, you know, It has
Exactly. This is going to be the ripple effect.
But they don't know Mohbad's case is a different one.
generated millions.
Mohbad own is like this because Mohbad was a celebrity.
Even aside that being a celebrity, the fact that Josie has made death of children now a business enterprise.
No, that's for recycling.
So when an older person loses a child now, all they want to do is to come and raise money in the society.
We're going
Because now instead of them to sit down, reflect and mourn their loss, no, it is to come to the society and start begging for money.
And start raising money.
They've turned themselves to beggars. How are they surviving?
Like I heard, Like I had one of Bamishe's sister is part of Josie team. So she has seen the way they contribute money.
Yeah, she is. She used to go to she used to be in Papariano's platform 24/7.
Can you imagine wickedness?
She used to be there. So because ibi tán ti lè make owó nìyẹn, they will be there.
That was the one that introduced the African TV to the family now.
Exactly. She used to be there 24/7. These people are just, oh, honestly, wọ́n máa jẹ́ kó dàbẹ̀ ní pé èèyàn ò ní feelings fún ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí because this is abnormality in our society.
It look like Once there's a death in the family, that's when that's a opportunity for the family to become rich.
And it shouldn't be accepted.
That's what they've made it look like now. You are now going to make your death become a business. It's annoying.
It is annoying. It is disgusting. It's terribly disgusting behavior. The thing is, Joseph Aloba kò tí mọ nǹkan tó sọnù lára òun. Ṣé tí gbogbo àwọn wèrè tó kó jọ yìí? When them they start dragging your blocos, eh? When wọ́n ti ní ẹ̀pọ̀n ńlá ló gbé sábẹ́. When they start dragging your blocos, ah, wo, wàá fẹ́ la, you will look for tears, you won't be able to see it. Because by then, all these crazy people, 80, 70 and co, tó ń sunkún káàkiri, wọ́n á ti move on to other things. All these sad, terribly sad people. They máa ní ẹ bàbá kan tó sọmọ nù. No feelings for anyone else in that family. Everyone else must go down because they lost the family.
Ó máa get ẹ̀.
It's just unbelievable. Unbelievable. When you hear the way they talk, wọ́n ṣe máa máa sọ̀rọ̀ nípa Ọmọ́wùnmí as if she's not human, as if she's not supposed to have feelings. She's supposed to do this. When I hear some people talk, I'm just like, how do we live in the same society with these nut jobs? As in, they are mi mọ nǹkan tí mo lè fi qualify wọn. Orí wọn ti gbálẹ̀, wọ́n jábọ́ lẹ́yìn ìyá wọn seriously. Because èèyàn tó normal ò gbọ́dọ̀ máa ṣe báyẹn pé àwọn kan ní ọmọ mi ò girlfriend ni ó ṣe gbá kan nǹkan tẹ̀ fojú yín rí nǹkan tí we on this side we speak about Josie kan nǹkan tóun ti ṣe kò ní bàjẹ́ mute. It is for this behaviour láti fi ń jọ̀jẹ̀, not wọ́n ní pé wọ́n sọ pé àwọn nǹkan tóun ṣe tá à ń rí la fi sọ̀rọ̀. But gbogbo nǹkan tẹ́ ń sọ nípa Ọmọ́wùnmí, none of you have ever seen her, you don't know her. And like bẹ́ẹ̀ ṣe ti ń sọ látẹ̀ nǹkan tẹ́lẹ̀, there is need to teach our children kán bọ́n ṣe ń kóra wọn ní bọ́n ṣe kóra wọn ní ìjánu, bọ́n náà ṣe sọ Yorùbá yẹn. Àwọn boys yìí, wọn ò care, kò sí loyalty. There is level of dishonesty among them because of peanuts. No respect, no privacy for the living, none for the dead. Mi ì tí gbọ́ rí nílé ayé mi. Criminal tó wọ́ọ̀sì gan tó bá kú, kò sẹ́ni tó ń sọ̀rọ̀ wọn níbí báyìí. Ẹ wo bí wọ́n ṣe ń ṣe ẹ̀yìn ọmọkùnrin yìí. Nǹkan tó ń dùn èmi jù nínú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. The way they have messed this guy's legacy, they've messed his memory. The things that are supposed to be private, ẹ wá ń dà síta. Ọ̀rẹ́ yín, èèyàn tẹ́tí mọ̀ for years, ẹ wá choose àwọn tẹ́ meet lórí social media over friendship of years. It is terrible. It is really terrible. Mi ìmọ̀ àwọn tó bí yín o tí wọ́n kọ́ yín, because ìgbà táwa ń dàgbà, we still have respect for our parents even when we've left home. You be thinking, tí n bá ṣe báyìí, táwọn òbí mi bá gbọ́, kí náà máa sọ? Even gbàtà àti wá university àti kúrò nílé, even when we've left Nigeria, you want to do some things, you think about home. Wàá ronú lé pé kí la máa gbọ́ sí. Those are the behavior, those are the values we were given that helped us. Wípé ah, tí n bá lọ ṣe kínní, even gbà táwa ní school gan, táwọn mates ẹ máa jáde, ayé ìgbà táwọn aristo ń reign, wàá wò pé tí.
Tí àwọn parents mi bá gbọ́, what will they say? All these things are values that parents have lost concerning their children. Wọ́n lè máa ṣe láwọn, all of you are less than 30. Ẹ̀dẹ̀ tí báyé jẹ́, ẹ bà memory ọ̀rẹ́ yín jẹ́, friendship ẹ̀dẹ̀ bá jẹ́. You guys are just proper frenemies. Ẹ wá ń ta kínní gbogbo nǹkan tó yẹ kẹ́ keep dear to yourself. The things you're supposed to keep hold as, oh, this person is gone. Let us keep his memory. Let us respect his legacy. Ẹ wá ń ṣe rádaràda lórí social media because of peanuts. Spending, like I have said before, there was a reason the police held onto you. Because ordinarily, I gave a number. No, I didn't even go to school in Lagos. So na Ibadan, I be Omo Ibadan. I grew up in Ibadan. I went to school in Ibadan. And I did post in UBTH. So I was proper Ibadan before I left Niger. Anyway, if it's just like you introduce something to someone and something happens, yes, they are going to question you. But for the police to hold on to you, there must have been something you said. There must have been something they saw in you. And now you look very suspicious because gbogbo àtótónu tó ń ṣe káàkiri, òun lọ sọ́dọ̀ Kudi, òròjọ́ fún Bossman, òròjọ́ fún Prime Boy. Kí lẹjọ́ òṣì tó ń rò káàkiri, ṣé wọ́n fi ṣe é ni? Ìwọ lọ̀rọ̀ ò dá lẹ́nu ẹ̀ yìí. Eh? I don't know what is wrong with you. Your conscience is judging you. Òun ló ṣe ń ṣe rádaràda. If Mo was actually your friend, you won't treat him the way you've treated him. You won't treat his family the way you have done. You won't say something bad about him or his wife or his child. Gbogbo ẹjọ́ mo wá di mọ́tò mú, mo di Liam mú, mo faṣọ cover kínní. What was that for? Is that what led to his spy? This is reason that a lot of people put themselves in trouble. Ẹ ti gba lawyer.
Sis, sis, Mayor, let me bust your bubble.
Ma,
Let me bust your bubble. Do you know one of the routes? See, pay attention to something all of them are doing. The moment they get paid for something and they couldn't deliver, then they start going back to the old narratives. Ó faṣọ sínú kinní kan, aṣọ yẹn.
Ó faṣọ sínú
Then they start going back to the first belief so that they can now start the whole conversation again. Because for a Yomi that claims to be learned, he speaks big English to bamboozle the fools that goes around with him.
No, Lilibet, you've dropped o.
And you are now among those people that is talking about a certain cloth that was thrown inside someone's this thing. If you had Yomi, if you had used this energy to help Baba Suwe get the money NDLEA were supposed to pay him, maybe the man would have still been alive by now.
Oníbàjẹ́ ṣe bí cultist ló pa brother ẹ̀. Kí ló ṣe tó ṣe justice fún brother tí cultist pa?
Ẹni sùúrù.
So why didn't you channel energy?
Let me quickly say something about Kò ní bàjẹ́.
If you had channel energy, at least let's see track records of people you fought for and you came out successfully.
Kò ní bàjẹ́.
Ma,
Kò ní bàjẹ́. When they keep on talking about ó ju aṣọ sínú pósí, ó ju kínní, I don't know if any other tribe does it, but in my place, and Benin, in my place, when from Even like yàtọ̀ sí aṣọ, tá bá ti ṣe gbé òkú kúrò ní ambulance, we dance from the hospital or from the mortuary or wherever títí tá máa fi gbé òkú yẹn délé, and you'll be putting money on the coffin.
parting gift.
I don't know if any other tribe does it.
On it, yeah. Different people, different tradition.
So if it was, of course, òkú ọmọ kékeré leléyìí, but every tribe has their tradition. Your
There are some tribes don't celebrate Okomo Ekere o.
Exactly. So if
There are some parts in Igbo land, even in
Mayor, Mayor,
ma
Yoruba land.
Mayor, Mayor, ẹ má bínú, nígbà tó ń sọ pé Wùmí sọ aṣọ sínú kínní, kílé tí Jòsí ò lọ síbẹ̀ kò ní kọ́ sí òkú yẹn fẹ́ ya aṣọ yẹn kúrò ńbẹ̀?
Ma,
Ṣe bọ́n rí kó
Thank you.
Another
sọ aṣọ síbẹ̀, àbí gbogbo àwọn tó wà mẹ́ kílé tó ṣe sọ pé no kò yọ ṣe pásítọ̀ rẹ̀ Jòsí ni?
Kí ló jù síbẹ̀ o, yọ kúrò.
Ṣebí pásítọ̀ rẹ̀ Jòsí ni? Ṣebí gbogbo wọn wà mẹ́gbàá tó jù sí, kò ń ṣe pé ó lọ lẹ́yìn, ó lọ jù sí náà. Ó wà ń bẹ̀, they were all there when she threw it in there.
Wait, Chubby me, Chubby me.
So why didn't they ask to remove it or somebody else to remove it?
Imagine if imagine if the Imagine if the fabric she put was black or red.
Àwọn wèrè.
Ah, ó di pátá pupa nìyẹn.
Ẹ o Epele ewele.
Because this is craziness. I don't know how anybody will have problem with white.
How do you hold on to it? And to the lady, a lady came early hours of this morning because I've been very busy in the last 2 days.
And she was talking about spiritual and all those things. Yes, we understand there might be spiritual aspect, but this is a clear case of reacting to medication. And to be honest, we have said it on many times.
If there's anything spiritual about it, it will have been pé wọ́n fò ká gbà.
Exactly, it can happen.
If there is anything spiritual about it, so there should mind things they say.
Mayor, that's the same thing the lady was talking about now.
This is a clear case of anaphylactic reaction. It is normal allergy.
There's nothing wrong for her to feel that way.
It is not.
There's nothing wrong. Sis, there's nothing wrong to feel that way because almost everybody
It is not. I understand, but we just need to let things. The thing is, we need, as much as we are talking about all these things, we need to put this education out there that these things happens.
Eh?
It happens, and how do we? What do we do when it happens? When we are in this
Even
situation, or we find a neighbor or a friend going through this particular situation of having a funny feeling when they eat something or when they take something, what should we do? I'm not stressing, but we need to give this education out because the time don't waste on the
Ẹ má bínú jàre. Exactly. You see, there are some things, Sherry, there are some ways that we act. Sometimes I don't want to talk because téèyàn bá tún sọ̀rọ̀, wọn á ní chọ́bí mi tún dé, wọn á ló tún bẹ̀rẹ̀. Ṣé in comment section? Ṣé mo ti gbàgbé? Kò ṣe pé mo gbàgbé, mo fẹ́ sọ lẹ́ẹ̀kan ìbọn mi ìpa ti sọ̀rọ̀ kúrò lórí ẹ̀. Téèyàn bá sọ̀rọ̀, ẹ má bínú o, gbèyàn bòmí mo ti dá sí i. Ẹ ti máa ní, "Ah, calm down, kíní kan kíní kan." Okay, you have a question. Why would she say? Níjọ́ wo ló rọ́mọ́ òun lórí bíbá ẹ̀rí tó fi wá sọ pé tí mọ́mì Liam bá wà bẹ́ẹ̀, mo fẹ́ kọ́ dá mi lóhùn kí tó continue ọ̀rọ̀? Irú ọ̀rọ̀ wo nìyẹn? This is just pure common sense. Irú ọ̀rọ̀ wo nìyẹn pé kí mọ́mì Liam wá dóhùn náà kóhun tó continue? No, there are some things that are wrong, there are some things that are right. Ah, I'm not saying she should not ask that question.
Well,
I'm not saying she should not talk. But there are some things that is wrong. Why would you say kí mọ́mì Liam kọ́kọ́ dẹ̀ lóhùn? Say whatever you want to say. Ask your question. People are here to answer your question.
Exactly.
Ẹ̀yin comment section ẹ̀ máa ní pé ẹ calm down, ẹ ní sùúrù now, ẹ you are ṣe kinní kan, why you are kinní kan, agbá kan kòkòrò bàbá ṣàsùn.
I heard it outside.
Ẹ stop ẹ. Ẹ stop ẹ.
Probably me. You know, there are some people.
Kí ló ṣẹlẹ̀ gangan?
There are some people that actually thinks that Statemi is Wumi. There are some people that think it's Wumi that actually owns this platform, like she's the host.
Oh dear.
Let's just move on from that, please.
Yeah, this is why I'm bringing this back.
And that's their own stupidity.
I'm like, see, if this situation, number one, Chubby I'm just going to get this straight on the medical angle.
That's their own stupidity. They think that Ọmọ mi ló bọ́ wá sọ̀rọ̀. That's their own stupidity.
If this situation has happened in England, I live in England, I've worked in different countries, but at the moment I've been working in England for the past 14, 15 years. If this particular situation has happened in England, he would not have died. Why? Because there will be emergency service when you describe what is going on. If for them to airlift him, they will airlift him. And whatever ambulance that is coming, air or land, they have the EpiPen to help suppress the respiratory the reaction because gbogbo fluid tó wà in our lungs and all those things has rushed to the throat. The throat was blocked. I'm trying to explain it in the simplest form I can.
Definition of how it works.
That is what anaphylactic reaction is. Gbogbo fluid tó wà nínú ara wa ó rush síbi ọrùn. I don't know ẹni tó bá ti ní kàtà ní ọrùn rí ní ọ̀fun tí ò bá lè há síta, the way you will feel now, think 1 million times worse. The phlegm, everything.
Àwọn àpò block, àwọn àpò block ẹ ò ẹ ò ní lè wọlé.
Ó ti ó block ẹ ni. That is what happened. It blocks it, and you need help in the next 5 minutes because if there is no oxygenated blood to the brain, the person will be brain dead. So even when this situation is resolved, hospital advise the person to stay on admission for at least 72 hours. And another thing, if this situation has happened abroad, he would not have needed to take all those injections. Naija, tí wọn bá ti fún wa ní abẹ́rẹ́, ma,
You know the funny thing, Mayor, Mayor, just to cut you in, in abroad, even if you haven't got access to get an ambulance so fast, the nearest shop, let's say Tesco, that is nearest shop, you can get an EpiPen from there.
Exactly. The thing is, bẹ́ẹ̀ bá ṣe ń describe ẹ̀ fún ambulance, Because I wọ́n máa gbé wọn the next GP, wọ́n máa rán district nurse or the GP, anyone has to bring it immediately because it is life threatening.
Defibrillator, all those things, you can get it from there. Nearest supermarket. Pharmacy tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé ẹ̀ gangan, pharmacy lásán tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé wọ́n á sáré débẹ̀. Bye bye wọ́n á sáré wò wọ́n á sáré dé lóhùn. Anything that is similar to you. Shops are meant to have first aid boxes.
VC 10. VC 10 mayor, gbogbo òyìnbó tẹ̀ ń sọ yìí, àwọn ará bí yóò gbogbo òyìnbó tẹ̀ ń sọ yìí,
Almost of the
Ṣẹ́tìrì kò ní bàjẹ́.
ẹ̀sán yóò bá Ẹ̀sán yóò bá òyìnbó tẹ̀ ń sọ yìí, àwọn wèrè yóò lè gbọ́.
Èmi ò bá àwọn ará ibi sọ̀rọ̀.
Mayor, Mayor, sọ nígbà tí mayor, sọ nígbà tí girl tí tó ní Chrisland school tí electrical kìíní shock ń gbà yẹn, mo kàn ń pariwo ni pé kí ló lè mú wọn kọ́ má lè train ní teachers lásán.
Àwọn tí a jọ wà ń Exactly. Eighty Nigeria does not know CPR.
That was my noise then o.
We keep saying it.
CPR, first aid, those two things, nǹkan méjì lásán.
CPR, they don't know it.
That's
Big schools should be teaching every
Ṣẹ́tìrì
See, Mayor, that's the kind of case that what's this crazy guy's name?
every teacher.
African TV should be shouting justice for.
Exactly.
Yeah, Promoting in Nigeria.
Justice for Whitney. Because nothing is happening on that Whitney's case. It's like that girl has just gone like that.
It is.
It's so heartbreaking just because it's Chrisland, it's a big school.
Can I just quickly say this? Because you know one thing, few weeks ago, because for those ẹ̀yin wèrè tá máa sọ why tó ṣe pé nurse wálé, few weeks ago, I don't know if anyone noticed it, Westo on his life had a cannula in his hand on his live show. He was not in a hospital.
He take the picture for us.
He was not He was not in a clinical setting. Kí ló ṣe? Ó pa nurse wálé.
Hold on, hold on.
Ta ló kọ́ tó sí jì mí ẹ?
Mídì, kí ló happen? Kí ló happen? Ó yẹ ẹ jẹ́ ká listen sí Mídì.
Ide is here. Oh.
Níbo ló ti ń happen?
Ṣebí wọ́n ló máa ní ká má dá mídì lóhùn.
Abi, you're the one that said don't answer.
Ká dá lóhùn lẹ́yìn.
No, ẹ yẹ ká dáhùn nísìnyí o. African TV jẹ́ ń wá lọ. Àbí ènìyàn ṣòro ṣẹ́ wa ń bẹ̀ yẹn.
À ń try láti ṣe teaching ẹ fẹ́ kọ́ lọ máa gbọ́.
African TV versus neutral. Ẹ bá lọ sórí page ẹ ká gbọ́ nǹkan tó ń sọ wọ́n rèé.
African TV ò sí ń bẹ̀ náà, kí ló dé? Ta ló sọ bẹ́ẹ̀?
Mídì ni Mídì.
Ah, Mídì, Mídì disappoint mi ṣá.
Mídì tún ti dé. Mídì.
Natural.
Bí neutral ló ń ṣe.
Bóyá ọ̀dọ́ natural ni.
Àwọn
Mídì ti pa action mọ́ wa lára.
Ok, ó dàbí fẹ́ educate wa. Eh.
Mídì ti pa action mọ́ wa lára.
Naija lẹ̀ educate. Naija lẹ̀ educate.
Ọlọ́run mú ẹ.
Ṣé ti rí?
Ọlọ́run mú ẹ. Tí mídì
Ṣé rí nǹkan tí mo ṣe máa ní ká má máa dá Mídì lóhùn lélẹ́yìí o.
At least we will hope that èèyàn kan máa gbọ́.
Ṣe ti rí báyìí nísìnyí? Ṣe ti rí Mídì?
Sisi Cindy, a máa hope pé bóyá èèyàn kan máa gbọ́ because gbogbo atótónu wa yìí ò gbọ́dọ̀ go to waste.
Ṣé wàá pa? Happy Sunday gbogbo ni. Àbí happy weekend jẹ́ ní Saturday ní UK. Ẹ jọ̀ọ́, wèrè kan
Happy weekend, big sister Temi.
Happy weekend.
wèrè kan sá wọ comment section sí heaven.
Maybe you should be sleeping.
Ibi irun tí Wùmí post last tó ṣe fídíò yẹn. Wèrè kan wà ńbẹ̀. Èèyàn tó bá ẹ̀yin tẹ́ bá kàn ṣeré tẹ́ nǹkan tẹ́ ń ṣe tẹ́ kàn ń stroke káàkiri, ẹ bá mi lọ sábẹ́ ibẹ̀ yẹn. Wèrè yẹn ó ti gba ìpè púpọ̀ ńbẹ̀, but
Káfúlẹ́kù.
Ó máa gbèpè ní.
ẹ̀yin náà tún lè bá mi fílẹ̀ ńbẹ̀ since tó jẹ́ pé business page ẹ̀ ló tún lọ. Ó kọ ó comment window indeed. Àwọn ọmọ oró náà jẹ́ ti kó fún, but àwọn tó bá tún ṣèráyè, ẹ jẹ́ á lọ kó fún wọn this time around. One one blow 200 die ni.
This for this fire for fire ni.
You come once, you collect straight ni. Ìwọ tó bá ti gánú ṣe, tá bá ti fún ẹlẹ́ṣẹ̀ẹ́ lẹ́nu, ò tún gbẹ́nu yẹn jáde mọ́. Gbogbo bá jẹ́ tán náà. Alright, ẹ ṣé o. A tún sọ̀rọ̀ later o.
Ẹ ṣé o, big sister Temi.
Mide, you need deliverance.
So Mide came to kill action on our body, àbí? Ó pa action mọ́ wa bí ó ọmọ
She needs deliverance. That's all I can say.
Báwo ló ṣe kọ natural títí ẹ̀?
Ah, and I used to know the way she spells that naturally.
Lọ́wọ́ àwọn òyìnbó àwọn ọmọ yẹn, ó máa ń turn upside down.
Check at Nature Source. I think so.
Eh.
At Nature Source. Check if that's the page.
To be honest, we need a lot of teaching regarding health access in that country. Mo rí lórí life Weston jọ yẹn tó lẹ tí drip wà lọ́wọ́ ẹ̀. I was like, are you serious? So pẹ̀lú gbogbo nǹkan tá à ń sọ yìí, ẹ ṣì ń gba abẹ́rẹ́ líle, ó ṣì ń gba
He said it now. He said it recently that a nurse came to treat him at home. He said it.
Ẹ I saw it on his live. He had the drip and he was doing a live show.
That's nature source. It's nature source.
Yeah, so I did there.
Yeah.
If you see the shoe wey dey wear, even people wey dem dey push am, apart from Sazo wey you don see am, na me don see am. If you see the shoe wey e dey wear, the bag as we go Panti the second day, the bag cut.
Ewo.
That how e call
Ẹ jọ̀ọ́, ṣé ìṣẹ́ ló bá African TV múlẹ̀ bí ẹ̀gbẹ́ ni ẹgbẹ́ iṣu ní ìlú òyìnbó tó wà ní.
Nana that your old
Ẹni tó ṣe prison tó deport wá
Come meet am when he dey talk. He say tell
Ṣùgbọ́n deport ẹ̀ ni.
Your network bad o.
No network náà tó máa ń lò náà ìjà yẹn.
I tell am make he buy you bag. When you no get shame. And as
Actually, go find network, go find network.
Yeah, for you say wetin?
Go find. Your
I no get.
Natural, your network dey fluctuate o.
E dey slow.
Mm-hmm. E don dey okay now. E don dey hear am now.
Ẹ bá wa tap.
Somebody tell me one thing yesterday, say the reason that they off this border network, say because of security purpose. I don't know why. Na yesterday sef I hear the news. I say because no wonder the thing go just fly comot. Say because of security purpose, say people dey pass. You understand? So sometimes I go just off the network. Because me, I dey surprise. At times I go use Benin own. So at times I go use Nigeria own. The whole thing come dey. Person call me at times, normal call now, e no go enter. Na Benin own dey that. So the whole thing sef don confuse me. Now until when I enter inside Lagos or I enter inside Benin, I go see full network. So as the person talk am yesterday, I just believe say na true. Because many things dey go on. I think which night I dey talk, I talk say, see the kind thing wey dey enter Nigeria, we no even understand. People just dey do many, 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 many things. You understand? So, you know, the country don cast, we dey manage am like that, we no fit run, we go take am.
See the kind person sef wey enter Nigeria, this Larry Koko sef. Dem no even suppose accept am for Nigeria. Larry Koko, go back to Belgium. We don't need you in Nigeria anymore. Go back. All these people wey go come dey pollute our children. Una dey put una eye down for una children body o. Huh. Seriously.
Kí ló ṣẹlẹ̀? Ṣé ń gún yán?
The man dey
Bella, I no understand who dey fight you, whether you don change.
The man dey just just dey make me vex.
Abeg, una no make me laugh, jare.
Because you go dey think say, oh, maybe the matter don end, the matter don end. You go still do another one, you go still do another one again, you go still do another one again. Ah ah.
And the thing wey dey surprise me be that the other day people say natural call, stop this matter, natural end this matter. I say okay, I don hear, make they allow me that day, make I just talk. I can't even end that. No be here all of them dey drag me say they not call my name, they not call my name. E not clear. E not clear say na me this person dey fight. They tell una, did he call your name? If you go to that, did he call your name? No, he not call my name. Na your papa name, abi na your grandmama name na him call.
But they never, but they never tire all of them now.
May God punish all of
But they never tire all of
No, na their neighbor name, na their neighbor name he call. Na their neighbor name he call. Say e don come out. See person wey dey beg for wey no know him left from him right. He don come out. Na come shame all the people wey dey beg for am. Now, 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 as we dey talk small, small, now, now, you go receive the ekpe. He shame them, all of themselves. If na me be them, I suppose to dey shame. I suppose to dey shame. Because African TV no be person wey dey stand for. Na disgrace e be. E be disgrace.
No be middle name.
You dey carry body dey.
You no even get shame at all. The man no get shame.
Original criminal, e be criminal. You no get shame at all.
You see,
You go say you go do the one wey pass this one, or you go come out again.
All those 10, all that 10 points wey you say, you see, Abeg, Mickey, abeg, mute your mic if you no wan talk.
Africa TV don do, e don do since morning. E don do since morning. Make una leave am.
Mute your mic.
Mickey, mute your mic, make you cook food, cook pepper soup.
Thank you.
You see African TV, that 10 reasons wey you get, wey you say criminal mind of Larry Coco, wey you say you will get for Baba, na your own self now you dey describe. All those 10 points wey you say you get, eh, na for yourself be that. And if I see you talk anything about Baba Mohbad again, I go come out, I go, my this thing sef, I don dey fit do wetin dem dey call am. This una hosting thing. I go come out, I go curse your father, curse your mama, curse all your generation. I swear to God, if I hear you talk pem about Baba again, you idiot. If not because say this man lost the pikin, who be you? Who know you? Wey you come dey talk to that man anyhow? Who know you?
Who wan know am?
Who know you? Every given opportunity you want jump put, make you come play your 419 strategies for there. Idiot. If I hear you talk about Baba, if I hear you even talk anything wey similar, I go come fully for you, African.
Tap, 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 please. Ẹ bá wa tap o, ẹ jọ̀ọ́.
About Yomi, and even Yomi, if you talk about Yomi, if you talk about Yomi, because Yomi better pass you 100 times.
You know, talk about Baba.
Government, that one not concern you. If you want talk your that one not concern
Don't mind now.
No, you talk about.
anybody.
Uh-uh. If you talk about Baba,
Make you not call Baba because na wetin make you know am be that. Make you not call anybody name again.
Ogun na go kill am.
Go and sleep.
Telling you.
Go and sleep. No get, you not get any. They can't People want a hearing.
Idiot.
You know, TSL,
Hear the
He say he want to have 10 points of criminal
TSL, you know,
Who drop me? Who drop me?
minded. Who drop you? I don't know. Network
Tell no say this man no get shame. You know when I tell no say African TV no get shame. After he see insult us yesterday, call our name, he still carry himself, call balance for this platform. Stay there. African TV no get shame. He still call carry himself balance for here.
I tell you say that man get bipolar.
He Jerry PA come here. Yes, he come here.
He get bipolar. That man na bipolar patient.
Na really truth. Yeah, I think so. Wetin you dey find on this platform after you don insult the people finish? Some people go say they dey gang fight.
He was here earlier.
They dey gang fight. Yes. That's why I said everything I said so that you will hear me very well. You know that nobody's afraid of you at all.
Barawo, thief, thief.
Ole criminal, criminal, they call person criminal.
Hire your people, hire your people when they hire, they come, make they come fight me.
Ole thief.
Hire them, they go drag me. And I pass their level, so I no go drag them back.
They dey here already. They dey here already. Sunday FIP. They dey here.
Abeg, play us that Fela song.
Now when you talk,
Tiffy, Tiffy, rubber, rubber. You get that Fela song?
I go find it.
Who drop me? Make wait, make I charge my tablet. Oh, I don't know say my tablet don die. Oh, make I play am for am. You be thief, thief. Be rubber, rubber only.
Wetin be your problem? Why you dey mute me?
Virus ti wọlé o.
E dey where
Precious, Precious, I use God beg you.
Person this morning. Who dey mute me?
I use
The person dey mad. Abi the person dey So dey mute me.
Later ilé ìsáǹdì bí aṣẹ́wó báyìí.
Ẹ jọ, virus ti wọlé o. Pọ̀ pọ̀ sí ni. Wọ́n ní ká máa discuss o. Tẹ́lẹ̀ mi ò rí nǹkan táwọn eléyìí.
Ọlọ́run, àwọn ilé tó dàbí ìgbà táṣẹ́wó gba kọ́sítọ́mù ara wọn yìí.
Òótọ́ díẹ̀ ni wọ́n ṣe máa ń jà nìyí.
Ẹ máa ń ṣe bọ́ ẹ máa ń ṣe nìyẹn tó bá ti gba kọ́sítọ́mù ara wọn. Àwọn ọmọ Benin yìí gan-an, wọ́n kàn embarrass wa níbẹ̀ yẹn ni. Wọ́n máa ti tún estate
Níjọ́ tí Mide bá wọlé, níjọ́ tí Mide bá wọlé, tẹ bá dá tẹ bá dá Mide lóhùn.
Àwọn ará JFS wá jẹ́ kẹ́ máa bú àwa ọmọ Benin. Eh?
Níjọ́ tẹ bá wọlé, tí Mide bá wọlé, tá bá dá lóhùn, a máa drop yín.
Everybody Bọ́líbí náà lóru nìyẹn bó ṣe ń ṣépè fún gbogbo àwọn ọmọ Benin nìyẹn. Kí ló dé?
Ẹ jọ̀ọ́, bá wa block virus
Ó yẹ kẹ́ máa rántí.
No, they are becoming nuisance lately o. I swear they are not representing us
Ó yẹ kẹ́ máa rántí pé ó yẹ kẹ́ máa rántí pé sísítà yìí kan wà níbí ó tó ń represent ọmọ Benin. So tẹ́ bá tẹ̀ fẹ́ bú wọn, ẹ bú wọn ninety nine ẹ bú wọn ninety five percent.
No, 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 no. That's why I didn't generalize. That's why I didn't generalize. Sis, that's why I refuse to generalize.
Èmi ò ní kẹ́ má bú wọn, ẹ bú wọn ninety five percent.
Ìtorí ẹ̀ ni mo tẹ̀ ṣe generalize. Àwọn kan wọn try lately. Ọ̀n lo ọ̀n tẹ̀ represent wa dáadáa rárá ní Benin because they are still part of us. Kò sí nǹkan tá a fẹ́ ṣe. Benin people are Yorùbá people. Kò síbi tẹ́ ń sá lọ. Gbogbo àjọ lẹ̀pọ̀ ni wọ́n represent tribe wa dáadáa o. When then
Èébú Bọ́líbí yẹn ó wò mí lára, mo ní "Ah, ẹ̀yin ẹbí yín kọ́."
Ìyá Bọ́líbí ti ṣe kinní yẹn fún yín. Ọ̀daràn ní Bọ́líbí, ọmọ ọ̀tá ní Bọ́líbí. Tí Bọ́líbí bá wà Nàìjíríà wà láàyè agbèrò ní ẹ̀ máa jẹ́.
Ó fẹ́ bú wọn Yeah, I'm Edo, I'm Benin, Mama boys.
Wọ́n ní bí ò gbádùn.
I be orí ẹ̀dọ́ pàtàkì.
Ọjọ́ ọlọ́fẹ́ tó fẹ́ parí ọ̀nà wa yìí, ó dẹ̀ ti súnyàn. Àwọn drive ò ní lè sáré lórí express. Àṣẹ̀ṣẹ̀ ń dùn máa yóò dẹ̀ gbọ́n ní accident. Àwọn bàbá yìí ti dàgbà, ó yẹ kẹ́ state retire àwọn people yìí wà láì. Ọlọ́run á máa ṣọ́ gbogbo wọn bọ́ ìwà yẹn. African TV lọ́tún ah lánàá ẹ fẹ́ try bọ́ yẹn ń ta African TV ní èèyàn burúkú lẹ́yìn people tẹ wà lórí platform tèmi yìí o. African TV wá support yín, ẹ tún bu. Ọmọ, that yesterday was very funny. African TV sọ pé òun access nǹkan tí Don Dada sọ, ọ tún mú wèrè bóyá sá lọ. Nǹkan tí mo máa ń sọ nìyẹn pé energy yẹn mo like ẹ̀. Tó bá ti ṣọ̀tẹ̀ wù mí rí, a ní ìdẹ́ láti wá dọ̀rẹ́ wa, a ní ìdẹ́ má wàá dọ̀rẹ́ wa, má di ọ̀rẹ́ àpàpàǹdodo.
Ibi tó máa sá sí ló ń wá, ó ti di ilé ìgbà ọ̀nà ilé ọ̀gbà ọ̀nà ọ̀gbà.
Ẹ ti mọ́rù kan bẹ́ẹ̀ yẹn wá bí tó máa sá sí, ọ ti lọ dọ̀hún tán.
Orí ẹ̀ ò pé olè ní African TV.
Ọwọ́ ẹni tó wá bá wọn Yọ̀mí jà àti bàbá. Ẹ̀rù àwọn iṣẹ́ alábọ̀dé, àwọn iṣẹ́ alábọ̀dé bíi tiwọn gbà.
African TV come here yesterday. Mayor,
Ma,
did African TV come here yesterday?
I'm not sure. I don't know. I was doing the day.
Was it yesterday or the day before yesterday or so? It was here now. So Don Dada was making yeah, Don Dada was making submission.
Day before yesterday, day before yesterday, not yesterday.
Yeah. Don Dada was making submission. So that was how the idiot just came like, I agree to everything the woman said. I think it was Sister Temi that fired. I don't know. I just know some. I remember someone just pull a Kanye on him and everybody goes on Donald Trump mode. Let's say
Because they were talking about Yomi, that's why. Say yeah.
That's why it came up. Everybody did Trump sí lọ́wọ́ ni. I was just laughing.
Balẹ̀ jẹ́ ni, ó ti balẹ̀ jẹ́ ni, àti àkúṣe gbogbo ọ̀rọ̀ DNA òun ló dá wàhálà ẹ̀ lẹ̀. Òun ló wọ fọ́dà fún ìṣẹ̀ tó wọ́n fa owó tí ò ní.
Ẹ káàbọ̀. Ah, as in, I just burst laugh say, ọmọ, these people are so ọkẹ́ ìbò lẹ́sẹ̀kẹsẹ̀ ni.
Nígbà yìí, ìṣọ́dọ̀dọ̀ tẹ́mi ta wà yìí, àgbàgbèrè rárá, no time for nonsense.
Gangster, Gangster, ọkùnrin ní cultist ní gbogbo yín.
Before you collect. All this náà di wa.
Ah, Ọlọ́run ṣàánú wa. Oríṣiríṣi ló ti ṣẹlẹ̀ ní for the past 18 months báyìí. Ní kálukú kàn ṣe bóyá òun ni. Àní dààmú.
Yomi yẹn ó máa jẹyún ẹ̀ níṣu.
Sister Cindy,
Ó máa fi pé òun ti ṣe, òun ti jẹ lọ. Ah, Yomi, wàá jẹyún ẹ̀ níṣu. Gbà bẹ́ẹ̀, wàá jẹyún ẹ̀ níṣu. Ìgbà yẹn wàá fi gbàgbé.
Orílẹ̀ èdè fún yẹn.
Ah, wàá jẹyún ẹ̀ níṣu.
Why are you buying your something now?
Ẹ bá wa tap.
£5 there. Too early, I'm ready. Egg and bread.
Oníbàjẹ́ bá wa mute. Sister Cindy ṣe wà ń bẹ̀.
Yeah, mo wà mí báyìí, kí lẹ fẹ́?
Ṣe fẹ́ gbọ́ Yomi yẹn náà ni.
Ẹ ó yá, ẹ jẹ́ ká gbọ́. Ẹ ṣé mà.
Orí òṣìṣkò làwọn yẹn ń ṣe.
Cindy, ó yẹ ká mú ẹ sọ́wọ́ láàárọ̀ yìí ni, ó yẹ ká mú ẹ sọ́wọ́ torí ìwọ ló ń ta
Mídì la máa ṣẹ́rí tí bá sọ pé ẹ má dá mídì lòun, ẹ má dá mídì lòun, ṣẹ́rí bí mídì ṣe fall hand mi ṣá.
Ìwọ la máa
Mídì ṣe bẹ́ẹ̀ rí. Ok.
Ó ka ibo kọ́nà.
Ẹ ṣe lẹ lọ divert wa. Ẹ lè jẹ́ kí Mídì divert wa. Ẹ Mídì, tá a bá mú ẹ sọ́wọ́ wò ó.
Ó dà ó dà bá tiwa ní ṣá.
Ẹ má bínú jàre.
Ó dà bá tiwa.
Ẹ má bínú jàre.
Mídì, tá a bá mú ẹ sọ́wọ́.
Dupsy ṣe fẹ́ lap ni.
Ta ló stream HQ radio lánàá? Ó sọ̀rọ̀ Yomi àti Kìnní lánàá.
Dupsy Ta ló máa lap Dupsy báyìí o?
No, kò sọ̀rọ̀ Yomi, ọ̀rọ̀ Petition tọkọ against Yomi yẹn ló
Alright, let me drop for her. Let me drop for her.
Okay, thank you, Lady Beth.
Did anybody stream QH radio yesterday? He was talking about Yomi and the Ṣé Arifani, I don't know.
No, he just talked about the petition against Yomi.
Oh, okay.
Cindy, orí ẹsẹ̀ yín mo fẹ́ láàpù sí Máa Orí ẹsẹ̀ yín mo fẹ́ láàpù sí.
Yomi ò fẹ́, Yomi ò fẹ́ dọ́gbọ́n. Yomi ò fẹ́ admit pé nǹkan kan ti dé. Yomi kò fẹ́ admit pé lẹ́tà kan ti dọ́dọ̀ òun.
Ìyẹn ò dáa.
Òun fi scope admit fún wọn lánàá pé ó dẹ̀ pé nǹkan ti ń ṣe òun, but àwọn yẹn ò pay attention.
Yà, nǹkan tó ṣe pọ̀.
Nǹkan tó ń ṣe bàbá pọ̀.
Ẹ̀sìn ìjà gbọ́ bíbá yìí, bóyá bíbá yìí lọ́ọ́ ti sọ fún pé àwọn lè máa dáwó mọ́.
Nǹkan dẹ̀ sì máa ṣe o. Ah, nǹkan máa ṣe Yomi.
Owó tó gbà yẹn, case ló máa fowó yẹn ṣe bí ọ̀rọ̀.
Nǹkan á ṣe Yomi, nǹkan á ṣe ẹ́.
Case ló máa
Àwọn ẹbọra báwọn máa máa nù ẹ́, wàá máa lálàárí ẹbọra àtàǹjọ̀nù ṣó ló ya wèrè ni. Nǹkan máa ṣe ẹ́, Yomi.
Ẹ fẹ́ bá ọmọ ọlọ́mọ jẹ́ títa yìí tí ń ṣe bàjẹ́.
Àwọn declare wanted nígbà táà ní fọwọ́ táà lè fọwọ́ gan mọ́ wọn ló ti escape. Ní tó dẹ̀ fi escape ní gbogbo èlò tó ń pè lẹ́yìn lágbájá ń threaten òun, eléyà láti òun, wọ́n fẹ́ ṣe kinní kan. Ẹ jẹ́ kó yé ọmọ yìí pé, ẹ jẹ́ kó yé àwọn èèyàn pé widow is part of life. Ṣùgbọ́n tó bá jẹ́ pé kó tó di pé ó di widow yẹn, ẹni tó fẹ́ di widow lórí ẹ̀, wọ́n pa ni. Tó bá jẹ́ pé wọ́n tún wá pa ọ́ pa ní ojú ẹ̀ ní àkàtà ẹ̀, wàá sì kọ́kọ́ gbé ọ̀rọ̀ widow sẹ́gbẹ̀ẹ́ náà. You are a suspect. Má ti pèrè ẹ ní widow. You are a suspect widow. Àwọn widow tó bá ti lẹ́bọ lẹ́rù, ó ní máa sọ pé àwọn
Ó ní báyìí tí pèrè ẹni widow yẹn widow suspect.
Black widow mọ́, suspect widow ló tún wà.
Suspect widow. Ó lójú nìyẹn.
Mi ò sure pé Yomi graduate. Wọ́n bá kọ project ẹ̀, wọ́n bá ṣe exam ẹ̀ ní.
Àwọn ra certificate.
Kò possible. Yomi ò go through university, university ò go through Yomi. No, kò possible.
Ó dẹ̀ ń Máa sọ pé àdúrà continue, àwọn fẹ́ máa ṣe bẹ́ẹ̀ ni pé you be act, you be, because the reality about it is this: if Yomi
Nǹkan kan ṣe é.
Ẹ Àlùtà continue kò mọ̀ pé Victoria Sata ló tẹ̀lé.
Ó ní kankan tí mo fẹ́ confirm, school wo ló ti ṣe tán?
Ah, mo fún wèrè ara ẹ̀.
Ẹ lọ wo Ẹ lọ wo, ẹ lọ Google.
Mo mọ̀ fẹ́ wo university.
Tó bá ti Google ló máa gbé jáde.
Yẹ nǹkan mo fẹ́ ṣe nìyẹn.
Ó máa gbé jáde.
Kò ní bàjẹ́ ẹ̀rí lánàá ó sọ pé Anita Continua, ó ní victory ascertain, kò mọ̀ pé Victoria Sata ni.
Wọ́n bá kọ exam ẹ̀.
Ó ní instead of Victoria Sata, ó ní Victoria Sata.
Kò mọ̀ pé Victoria Sata ni.
Ó fi pé because they are same meaning. No, we know Victoria.
No, it has to be Victoria Sata.
It has to be Victoria Sata. Nǹkan tí mo sọ náà nìyẹn, it has to be Victoria Sata.
Tó ó tẹ̀ tí ṣògan pé ó kàn make everything bí kíní, kò mọ nǹkan tó ń sọ.
Wèrè gan owó san owó Wikipedia, wèrè tẹ ní Wikipedia account, ó dẹ̀ máa fọ́ọ̀n ìwà actor tó ní Wikipedia account ló lọ́n ṣe Wikipedia, $3,000 kọ́ là ń ṣe yìí.
Níbo ló ti fẹ́ rí ẹni tó gbé gbá $20?
Wọ́n ní kó attend any higher institution o. Bóyá college of education ló lọ. Àbí
Think he went to
Yeah, mi lọ
technical.
college of education.
Institution. Yeah, it might be bóyá college of education ló lọ, teachers training college.
Because I'm trying to kò tẹ̀ sí biography kankan online. I can't get anything about him.
Lọ kọ́kọ́
Wọ́n pẹ́ criminal ni.
Ó kàn try, bóyá ó kàn try láti kàwé on his own nílé. Ẹ máa notice pé tó bá ti pick grammar kan báyìí, òun ló máa fi
Ọmọ Ṣómólú ni wèrè yìí ṣá. Ṣómólú lọ ní Ṣómólú mà ní ìwé ló máa kọ sí pé òun dàgbà sí.
Ẹ Ṣómólú lẹ́yìn kùlé mi. Ẹ̀.
But he grew up in, he doesn't have a precise biography. There is nothing biography in his biography.
Ọmọ Ṣómólú ò ń ṣe báyìí náà.
Ẹ mọ̀ bóyá kàn mú wá tí Ṣómólú tó tún dá padà.
Mufabi is a actor, director, blah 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 blah.
Ẹ mọ̀ pé his life is full of lies.
Very dramatic.
No, bàbá yẹn ń pa irọ́ gan-an, mi ò mọ bó ṣe train ẹ̀
Ó kẹ́nìkan lọ dé lára pé kí ló dé, kí ló kò ṣe justice for àbúrò ẹ̀ lórí online bí Affleck la máa bá
Ẹ àbúrò ẹ̀ tí wọ́n pa. Ó ṣe
A máa ń
wa bá lè wọ́n online.
Kò sówó.
Àwọn cultist pa.
Ẹ dúró ná.
Àbí kọ́ra tàbúrò ẹ̀ ló fi mú.
Ẹ dúró ná. 10 years, 10 days àná sí máa pẹ́. Kí ló ní ìgbà pé bóyá wọ́n mú
Màámi.
So from what I am seeing here, from what was written here, from what was written here, from what
wọ́n mú wá sí Ṣómólú, wọ́n tún dá padà.
Ẹ mọ̀ Ẹ mọ̀ pé àwọn tí àwọn àbúrò daddy wọn kan máa gbé bì kan, wọ́n á sáré mú wọn wá, wọ́n á ṣe bí 6 months, wọ́n á dá padà wá
was written here. Hello. Meanwhile, from what was written here, from what they wrote here, from what they wrote here, primary school nìkan, primary school education nìkan ló kọ sí Ìbàdàn. There is no reference. I swear, there is no reference to secondary school and university. This thing. You know why I am asking this question? Ẹ mọ reason mo fi
Because Yomi tó bá lọ sí yunifásitì, ó máa kọ́ síbẹ̀.
You understand?
Polytechnic ni ìbò ní lọ máa lọ fún.
And you understand? And one of the major reasons why I'm asking this question, ẹ mọ̀ bóyá máa ń pè mí pé òun wà lára àwọn SUG kìíní oyè yín, and looking at his age, at least mo kàn fẹ́ wà psychological pẹ̀lú time tó máa wọ school. Looking at his age, I am very sure I am very much active on campus life, so.
Gbóbi kẹ̀kọ́ gbọ́dọ̀ jẹ́ ọmọ gbóbi lélẹ́yìí o, ọmọ gbóbi ló máa ṣe báyìí.
Ọmọ gbóbi báwo?
Àwọn SUG àwọn tó jẹ́ SUG níbẹ̀ yẹn, ó yẹ kí at least ó yẹ kí n lè mọ one or two people tó yẹ pé tó bá tẹ̀ Ọ̀ṣun State
Gbóbi college lẹ fi ṣeré yẹn.
Irọ́ o, irọ́ o, kò ní bàjẹ́.
University ó yẹ kó yí nísìnyí tó bá bá mi sọ̀rọ̀ àgọ́ òye sí tó bá bá mi sọ̀rọ̀ àgọ́ òye sí.
Irọ́ o, kò lọ gbóbi o. Ọmọ gbóbi ò lè máa hùwà báyìí o.
Láíláí, ọmọ gbóbi ò ṣe báyìí o.
Gbóbi college, ah, láíláí.
Oyè yín tó bá Tó bá sọ̀rọ̀ àgọ́ òye sí.
Gbóbi ò hùwà báyìí.
Bẹ́ẹ̀ ṣe Angus àbí kí ló máa ń pè secondary school tó wà nítòsí gbóbi yẹn, Angus secondary school.
Yeah.
Bẹ́ẹ̀ Angus ló lọ àbí kó jẹ́.
Àwọn school yẹn ti.
Ó lè jẹ́ Angus, ẹ̀wọ̀n pa Angus, àwọn ọmọ líle náà lọ́wọ́ à ń bẹ àwọn yẹn náà fi tààtàrà gbádùn.
Ẹ mọ̀ pé white and white and
Àṣẹ gbọ́, wọ́n ní pé wọ́n ní Ẹ máa gbọ́, kò ní bàjẹ́, wọ́n ní he said it himself that he stopped at secondary school.
Àwọn ọmọ wèrè. Àwọn ọmọ wèrè ló ń gbé bẹ̀.
Somebody said it here. Òun lọ́kọ̀ sí comment section.
So kílé tó fi máa ń ṣe bẹ́ẹ̀ pé òun wà láwọn SUG kìíní, because tó bá gbọ́ Ọlábísí Ọ̀nàbànjọ University ló lọ oṣù.
They said he went to Igbo.
Jẹ́ set tó yẹ kí bí set wa tó yẹ kí age kìíní yẹn.
He went to Igbobi College and dropped out. Ló sọ fún yín pọ́n mu wá sẹ́kọ̀ọ́ ni ó tún padà. Oh.
Mo ìmọ̀ àwọn mélòó, mo mọ̀ wọn, mo mọ̀ wọn.
10 hours I no see my friend.
Mo mọ̀ àwọn kan bẹ̀, so bóyá máa fẹ́ ṣe bẹ́ẹ̀ ni pé SUG àlùtà lòun and all those things, mi ò bẹ́ẹ̀ pàdé ní confession kankan rí.
Ọkọ jẹ́ Jíbówú High School ló lọ, ó lè jẹ́ Jíbówú.
Ó lè jẹ́ Jíbówú high school, kò lè lọ
Angus
Bẹ́ẹ̀ pàdé confession kankan rí ayé ìgbà tá a fi tán fi máa
kò lè kò lè lọ kò lè lọ síbẹ̀ láì.